Gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ó mà ti pàrọwà sí gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ló tún fi ọgbọ́n kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àbùkù lórí ìnira àti ọ̀wọ́ngógó tó gba Nàìjíríà lásìkò yìí. Lásìkò tí Gómìnà Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ìyún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Channels ní àná òde ìní tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù kejì tá a wà yìí, inú mà sọ̀rọ̀ lórí ìnira àti ọ̀wọ́ngógó tó gba Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà jẹ́ kó di mọ̀ pé nǹkan ti bàjẹ́ púpọ̀ kí Tinubu tó gbàjọba. Ó ní àwọn nǹkan tí Buhari, ìyún ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó ti bàjẹ́. Ó ní kódà àwọn gbèsè tó yá sílẹ̀ fún Nàìjíríà, ó ní láàrin 50 ọdún, 50 years, àrọ́mọdọ́mọ Nàìjíríà ò lè san tán o. Ó ní nǹkan tí Buhari bàjẹ́, ó láwọn táwọn rí ààyè táwọn rójú rí nǹkan tó ń lọ lókè ló lè sọ o. Ó náà ba Nàìjíríà jẹ́ débi pé ẹni tí yóò tún Nàìjíríà ṣe, àdúrà ńlá ni yóò nílò. Ó ní eléyìí ló ń fẹ́ fi gba gbogbo ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọmọ Yorùbá, wípé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n ní sùúrù fún Tinubu, nítorí pé ó ń gbìyànjú agbára ẹ̀ àti pé nǹkan ti bàjẹ́ kọjá sísọ ju kí àwọn èèyàn máa retí wípé yóò sáré ṣe é lọ ní kíákíá, nítorí pé kì í ṣe onídán, ìyẹn táwọn olóyìnbó pè ní magician. Ṣá o, bí Ayọ̀ Fáyọ̀ṣe bó ṣe ṣàtìlẹ́yìn fún Tinubu yìí tó ní káwọn èèyàn ní sùúrù, inú mà tún kan Tinubu lábùkù lọ́nà kejì. Ó ní tó jẹ́ kàyéfì fóun ni pé pẹ̀lú àṣírí tóun tú yìí, bí Buhari ṣe ba Nàìjíríà jẹ́ kó tó lọ, tí Tinubu náà sì mọ̀, Olúwa jẹ́ kàyéfì pé Tinubu sì tún ní ń bọ́ sórí tẹlifíṣàn, ó lọ ń kan sára sí Buhari wípé oore ńlá ló jẹ́ fún Nàìjíríà, nítorí pé ó ṣe dáadáa gidigidi fún Nàìjíríà. Ó ní ṣé Tinubu ń tan rẹ̀ àbí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà ló ń tàn ní? Ó ní bí gẹ́gẹ́ bí olóṣèlú, òun mọ̀ pọ́nmọ ẹgbẹ́ òṣèlú kan náà ni wọ́n, kò sì ṣeé ṣe kí Tinubu máa bu ẹnu àtẹ́ lù ú, ṣùgbọ́n ó ló yẹ kí Tinubu dákẹ́ kó má sọrú ọ̀rọ̀ pé Buhari ṣe dáadáa àti pé ó jẹ́ oore fún Nàìjíríà. Ó ní ó yẹ kí Tinubu kó kàn máa ṣàbẹ̀wò fún sí Buhari láì sọ̀rọ̀ ni. Ó lẹ́ni tó ba yé ìjọba ẹ̀ jẹ́, tí kò jẹ́ kó rí ìjọba ṣe, tó ti ba ìlú jẹ́, ó ló jẹ́ kàyéfì gbẹ̀yìn Tinubu wá ló ń sọ pé ó ṣe dáadáa gidigidi. Ó ní bí Tinubu bá ń sọrú ọ̀rọ̀ yìí, á jẹ́ wípé òun ló yẹ kó di ẹ̀bi n tó ń ṣẹlẹ̀ rù lásìkò yìí lórí, nítorí pé ó ti sọ pé Buhari ṣe dáadáa kó tó gbéjọba sílẹ̀. Ó ní ṣùgbọ́n irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yẹ kí Tinubu máa sọ, tó sì ní ọ̀rọ̀ náà ó ya òun lẹ́nu gidigidi pé Tinubu ó tún lè máa gbé oríyìn fún Buhari pẹ̀lú gbogbo ohun tó rí tó ti bá gbogbo pẹ̀lú gbogbo ohun tó rí tó ti ṣe, tó sì ti fi ba Nàìjíríà jẹ́ kó tó gbéjọba sílẹ̀ fún un lọ́dún tó kọjá.